Ọdún ká o ló bá sàn án jẹ yẹ fábìrì dèbà ẹ̀ mọ̀ yẹ yìí mọ̀ ẹ̀gbọ́n pírẹ́mìà ọ̀nì àpàdé sísẹ́m ìmà ó. Lọ́ba sàn án dèbù jẹ yẹ ọ́ dè lọ́ba sàn án dèbù jẹ yẹ ọ̀bẹ̀dùn má bíẹ́ má bọ́ ẹ̀fà ìwúge yàwó káyì má mọ̀ ẹ̀fà ìlà jẹ́ kìtì àdó jẹ́ kìtì àdó bẹ́ẹ̀tì tèkúrà mú bẹ́ẹ̀ jẹ́ o madam ká innocent lè yá kún àgbìbàdí àgbìbàbà sí èdè àgùẹ péjì báyìí wẹ́ máa já o jẹ jẹjẹ. Káyidàgà báyìí sẹ́dá kan sún gbọ́dọ̀ àṣà wẹ́ ipò náà lu yé tàjọ ẹnu. Fíájẹ́ àmàwíyá fíájẹ́ wà wọ́n wọ́n bìlẹ̀ yìí. Lẹ́yìn ọkùnrin mi yé sẹ́gbẹ̀bá. Iná ẹkùn àdánù. Ká innocent kún màá yán ti. Mo èèyàn gbọ́ wà onílé. Àwọn mi yé ble o. Yàwó ká imọ́ náà yé ble. Ló bá sàn án lè wò jẹyẹ. Nígbà yá adé sì mọ́ ble. Tia Catherine. Ada vice président. Nígbà yá kẹnu adẹ́yẹ. Wé Blanchard Isaac. Umu jibe. Máa gbà wọ́n wọ́n ble ike. Àwa jìzà ble yọ ble. Ada Kano Noel. Toussaint Gé. Àwọn ọgbọ̀n wa gbìbàdí. Madame Toussaint Noel. Asao assistant social. Ìmà o. Ló bá sọ ọ́n dèbù jẹyẹ. Nígbà yá adé sì gbọ̀n lé. Gbogbo bèbù nígbà ìwẹ́dẹ́. Màmá Ìdágé yìí. Ada trésorière. Amú bìbá di o. Amọ̀ bìbá wéyé wá o. Umu ne bitɔ. Nyuwa na ima wia. Àwa sọ̀rọ̀ àgbẹ̀yọ̀blé. Madame Aurélie. Ada la secrétaire. Àwọn ọgbọ̀n wa bìbá di. Ne Aurélie. Kò ní ọ̀gẹ́. Akúnmí ìtajà mẹ́ o. Asusu. Ìmà o. Yé suka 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 lẹ́nu ọmọ ẹ̀mẹ̀yàn de ya. Mama Beatrice Tekura ya de. Ló bá ma o. Lóba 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 lóba. Ibo Dominique. La secrétaire adjointe. Isaac Danyini ọ̀gẹ́. Madame o. Adu ọ̀gbẹ́ amọ̀. Wọ́n ní bèbú abúyàn blé o. Ipò náà bìgè. Dàdá wúlọ̀ dàbà wúlọ̀ sàfẹ́ panyo. Umusa oyin Clément. Josu Honoré. Aoya Eblobade. Yé Lorette. La représentante des gens culture à Abidjan. Amoyombre Oma. Babalagu Benoît. Babalagu Benoît. Président des Web de la diaspora. Koumanou Adi. Mwenyo gbọ́ yín de. Àwọ̀ àwọ̀. Ló bá sọ ọ́n dèbù jẹjẹ. Yéè! Ìmọ̀ ọ̀yá. Àwọn ló bá sọ ọ́n dèbù jẹ ìmọ̀ o. Mama Beatrice Tekura. Àwọn ìjẹ́ kìtì ọ̀sọ̀mọ́ ẹ̀ dè. Ló bá sọ̀n, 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 ló bá sọ̀n. Yéè! Jẹ́ Ibrahim Dẹ́gbẹ̀dẹ́ dè ní àbí. Sàì ló bá yá ke. Sami Dollar. La région internationale. Merci pour tes bienfaits. Maman Betty Zion. Asao Madou. Maman Albertine Ba en Suisse. Amọ̀nì ìtìlájọ́ ọ̀dẹ́bìlẹ̀ wọn mọ̀ yín. Madewa Obo Madeo. Jeannette Pekaou en Italie. Nugbaya Glama. Asao Ma. Ẹnìmẹ́kẹ̀. Blima Go Flashy. Le producteur Choco, hein. Blobason, blobason, blobason. Blobason, blobason, blobason. Ah! Bayano. Amọ̀ ẹ̀bẹ̀ décalé. Àwọn ọmọdé wá ti yá. Lẹ́nu ọ̀yìn bẹ́ẹ̀ mẹ́ni ọ̀nẹ́. Professeur Yesa Hippolyte Bewa, conseiller artistique Côte d'Ivoire d'un culture. Vive la Segostino. Maman Ange dans la fleur. Àpò.
Restaurant wà blɔ di ɖe ba yi o. Ema o, nya o ka yi, waka ɖe dzo ge yi. Nya ebi ɖe dzi zã, ini wa o. Manager Brice Lakɔbɛ fún apalẹ̀ sísá ma di yo. Papa tó Pierre le paparazzi. Mọ̀ ẹni ekwa o bọ́bọ̀ yìí. Àwọn wa inú àdì. Kula Tidiane, journaliste promoteur Choco. Asa o Glama. Barbara Aurore, Madame Guessan. Merci beaucoup, maman. Bloba son de Boudjaye. Nukpa ya de si blomble. Bobo blebu nukpa wede. Jana blebu nukpa wede. Delame ya de subuo. Oketira de gẹrumade yẹ. Mamu esa ibo. Jiza mada sayo. Ada producteur Choco. Sayi ma blebo nyaka. Si aye kùmọ̀ se kó ibo. Má bá boyi de, má bá boyi. Jiza má bá boyi yo. Sayi si tó mọ̀ yóò bí o. Esa blebu ablebu. Boye fọ má mú ẹ̀sọ́ dé bla. Colonel Bayemẹ. Bayemẹ Séverin. Mẹ́sọ̀kó dèjì gbó. Àgùntẹ̀kúrá di. Tèyàn tún wẹ̀. Baye aopo mate. Fabre de Baye na opo mate. Ibo André. Adọ́gbàmà o. Sèmọ́gbọ́n wẹ̀. Wẹ̀ ní yẹ̀yẹ́ sèpà. Ní ẹ̀bá sábọ̀ bí ẹ̀tẹ̀ wọn. Lómi ẹ̀tẹ̀ kọ̀ mẹ́wàá sọ̀rọ̀ àwọn. Kabanabe, Esme de Guiglo. Merci, papa. Maman Lide Elise, la conseillère pédagogique. Lide Elise, nous voyons grand. Ma aïni c'est mon point. Non, bandé mon blé yo webo. Ada Polé Laurent, le fondateur des One Leader. Awo fọ wa ble wọn ti. Dèmà gbọ́n bla. Lego nyaka. Banya tunya bodu sebe omi. Usebe omi. Use ni ọ̀wọ́ wẹ̀ ní àwọn usebe omi. Ló bá sọ ọ́n dèbù jẹjẹ. Ibrahim Baba. Anjka Ogun Kibadi. Nyọ́gbọ́ wa nílé. Jísà nyọ́gbọ́ wa nílé. Àwọn àgbà ọba sí èdè àgùnbẹ̀. Wẹ́n ní bèbọ̀ wa ní sẹ́mẹ́yìn. Marie Noël Ga, la présidente de Wẹ́nùpáyé. Ọkùnrin yébè, yébè nyùpáyé má dẹ̀ pa. Céleste Oulaye, d'ONG Apobasumo, Asao Mama. Madame Soulaye Simon, d'ONG Amounia, Asao Madou, Agbọ̀nwá Adi. Madame Marceline Temoko, la présidente des filles du Cavalier du Guémon. Agbóyúnpáyà di Défàyó. Bàbá Ibo Gbàyí. Gbàyí ní ẹgbẹ́ yà gàyọ. Ó dàgbà iye gbòó. Kéyí Emmanuel. Wùláyé Henri. Àwọn wa dìbàdí. Tí àyàn gbọ́ wà nílé. Àdá yòró èdùà. Gbogbo ìdíyàn